Fárígá, ó ní ẹ̀wọ̀n ń rùn lórí olóṣèlú tó bá ṣe ẹ̀kẹ́ èébú, làwọn olóṣèlú bá nàka síra wọn. Kí gbogbo àwọn olóṣèlú tó bá fẹ́ràn láti máa ṣe ẹ̀kẹ́ èébú ó yáa tètè fi ewé ọmọ wọn máṣọ, nítorí àjọ tó ń mójútó ètò ìdìbò nílé wa, ìyẹn INEC, ti ní ẹ̀wọ̀n ń rùn lórí olóṣèlú yòówù tó bá ṣe ẹ̀kẹ́ èébú lásìkò ìpolongo ìbò rẹ̀. Bóyá èyí ló jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú máa nàka àléébù síra wọn pé àwọn kọ́ làwọn bẹ̀rẹ̀ èébú, ẹgbẹ́ alátakò àwọn ni. Nígbà tí alága àjọ INEC, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ń sọ̀rọ̀, ó ní ìgbà kejì rèé tí àjọ yìí yóò kìlọ̀ fún àwọn olóṣèlú pé kí wọ́n yéé bú ara wọn mọ́ níta gbangba. Ó ní tí àwọn olóṣèlú bá kọ̀ láti tẹ̀lé òfin yìí, àwọn yóò rí i pé àwọn bá olóṣèlú tó bá bú akẹgbẹ́ rẹ̀ lásìkò ìpolongo ṣẹjọ́. Ọ̀rọ̀ tí àjọ INEC sọ yìí ló jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú máa nàka àléébù síra wọn. Ṣe ni ẹgbẹ́ òṣèlú PDP àti Labour sáré bọ́ síta pé irọ́ ni ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC fi ń kan àwọn pé àwọn ṣe ẹ̀kẹ́ èébú. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ ìpolongo ìbò Àtìkù, Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn ń sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tí kò ṣeé gbọ́ sétí ni ẹgbẹ́ òṣèlú APC ń sọ pé àwọn ń bú àwọn ọmọ ẹgbẹ́ àwọn lásìkò táwọn bá ń ṣe ìpolongo ìbò. Agbẹnusọ ikọ̀ ìpolongo ìbò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Yunusa Tanko náà ò yàtọ̀. Ó ní àwọn èèyàn lè jẹ́rìí sí i pé ẹgbẹ́ àwọn ò bú olùdíje kankan rí lásìkò táwọn bá ń ṣe ìpolongo ìbò, àti pé àwọn ẹgbẹ́ òṣèlú tó máa ń bú ara wọn dá ara wọn mọ̀. Ṣùgbọ́n ṣá, ẹni tó jẹ́ agbẹnusọ ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC, Festus Keyamo, ti ní àwọn ọmọ Nàìjíríà lè jẹ́rìí sí i pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti Labour ló máa ń bú àwọn nígbàkúùgbà tí wọ́n bá ti ń ṣe ìpolongo ìbò wọn. Keyamo ní ṣe ni àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí kàn máa ń wa ẹnu sí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn Bọ́lá Tinubu lára. Bẹ́ẹ̀ kò sì sí ohun tí wọn ò tí ì fi wé tán. Ó ní gbogbo ọ̀rọ̀ tí Tinubu bá sọ ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yìí máa ń túmọ̀ sódì kí wọ́n bàa fi lè ba orúkọ rẹ̀ jẹ́ nígboro.